Ẹ wo àwọn ajínigbé 19 tọ́wọ́ Àmọ̀tẹ́kùn tẹ̀ nílùú Ọ̀wọ̀. Ẹ̀rù Ọlọ́run yóò bàyàn tó bá rí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ilẹ̀ Yorùbá Àmọ̀tẹ́kùn ṣe pàtẹ àwọn ajínigbé tọ́wọ́ wọn tẹ̀ nílùú Ọ̀wọ̀, ìpínlẹ̀ Ondo láàrin ọ̀sẹ̀ yìí bí ẹni pàtẹ ọ̀run lásìta. Kò dín láwọn afurasí ajínigbé 19 tọ́wọ́ àwọn ẹ̀ṣọ́ yìí tẹ̀ pẹ̀lú ìbọn àtàwọn ohun ìjà olóró lóríṣiríṣi tí wọ́n gbà lọ́wọ́ wọn. Alákòóso àwọn Àmọ̀tẹ́kùn, Olóyè Adétúnjì Adélẹ́yẹ, ṣàlàyé fáwọn oníròyìn lásìkò tó ń ṣàfihàn àwọn ọ̀daràn ọ̀hún àtàwọn afurasí 17 míì ní olú iléeṣẹ́ wọn tó wà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 17 oṣù kínní ọdún yìí pé gbogbo àwọn èèyàn náà lọ́wọ́ tẹ̀ níbì kan náà lágbègbè táwọn ajínigbé ti ń ṣọṣẹ́ ní Ọ̀wọ̀ àti Ọ̀sẹ̀. Lára àwọn nǹkan ìjà olóró tí wọ́n bá ní ìkáwọ́ wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìbọn, idà, àwọn ọ̀bẹ aṣọ́rò tí wọ́n ń pè ní mákànjẹ̀ àtàwọn oògùn abẹnugọ̀ńgọ̀ lóríṣìíríṣìí. Àwọn afurasí tí wọ́n mú ọ̀hún lọ́jọ́ orí wọn wà láàrin ọdún 15 sí bíi 20 ọdún péré. Adélẹ́yẹ wá rọ àwọn ọba aláyé àtàwọn olórí ìletò gbogbo lórígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ondo láti máa ṣọ́ra kí wọ́n má sì ṣe gba ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn àjèjì tí ìrìn wọn bá mú ìfura lọ́wọ́ láàyè lábẹ́ ìṣàkóso wọn, nítorí àwọn àgbà bọ̀ wọ́n ní ojú lalákàn fi ṣọ́rí. Bákan náà ló tún fi àsìkò ọ̀hún rọ àwọn gómìnà tó ń ṣàkóso nílẹ̀ Yorùbá láti tètè wá nǹkan ṣe lórí ọ̀rọ̀ àwọn Haúsá àtàwọn ẹ̀yà míì tí wọ́n ń fi iṣẹ́ irin ṣíṣà kiri bojú tí wọ́n fi ń hùwà ọ̀daràn. Ó ní wàhálà ńlá ni wọ́n jẹ́ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ìlú. Ó ní Àmọ̀tẹ́kùn ṣàfihàn ọ̀kan nínú àwọn oníṣẹ́ ibi ọ̀hún lọ́sẹ̀ tó kọjá lẹ́yìn tọ́wọ́ tẹ̀ ẹ́ níbi tó ti jí ọmọdébìnrin ọmọ ọdún 8 kan gbé tó sì ti jù ú sínú àpò tó fi ń sa irin ọwọ́ rẹ̀ tó fẹ́ máa gbé ọmọ ọlọ́mọ sá lọ kọ́wọ́ tó tẹ̀ ẹ́. Ó ní ọ̀nà kan ṣoṣo láti dẹ́kun ìwà ọ̀daràn tí àwọn èèyàn tí wọ́n láwọn ń sa irin kiri ìgboro náà ń hù ní kí ìjọba tètè fòfin dè wọ́n kí igi mú ẹlẹ́dẹ̀ wọn tó wọ ọgbà tán pátápátá. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.